ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba alágbára, ọba aláàánú, ọba tí ó tún fún wa ní ìgbàláyè láti lè máa tẹ̀síwájú nínú àlàyé ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an al-Karim. Abẹ́ Ọlọ́run ọba, ọba ọ̀kan ṣoṣo, kó má ṣàì máa tọ́ ahọ́n wa sọ́nà, kó sì fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, birahmati iya arhamar rahimin. Ibi tí a bá tafsir wa dé lánàá, ibẹ̀ náà ni a ti máa tẹ̀síwájú. Suratul Isra, aya ẹlẹ́ẹ̀kẹjọ náà láti dúró. Aya ẹlẹ́ẹ̀kẹsàn òun láti bẹ̀rẹ̀ tafsiru tòní, insha Allah ta'ala. Aya eléyìí tí a tú tá ti dúró lánàá náà níbi tí Ọlọ́run ọba, ọba dẹ́dà, tí ó ń ṣàlàyé ọ̀rọ̀ àwọn Banu Israel, tọ́lọ́run ń ṣe àlàyé rẹ̀ fún wa. Àlàyé tí Ọlọ́run bá ń ṣe fún wa nípa àwọn Banu Israel yìí, Ọlọ́run fi ń rinlẹ̀ wípé wọ́n hùwà aláìmoore. Gbogbo ẹnikẹ́ni tó bá sì hùwà aláìmoore, ìdíyàjẹ tí Ọlọ́run bá máa ń ṣe fúnrúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, òun náà ni wípé Ọlọ́run ọba yóò gba oore òun lọ́wọ́ wọn, yóò sì jẹ wọ́n níyà. Kọ́lọ́mọ jẹ ẹnìkọ̀ọ̀kan wa níyà. Ọlọ́run ọba ó fẹ́ kélé òye wa pé gbogbo tọ́lọ́run bá kọ sí ọ̀dọ̀ wa ní dáadáa àbí oore, ká lò ó láti fi ṣe tọ́lọ́run ni, ká lò ó láti fi gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, ká lò ó láti fi mọ rírì Ọlọ́run tó ṣoore náà. Àwọn Banu Israel, Ọlọ́run kẹ́ wọn púpọ̀. Wọ́n lo ìkẹ́ Ọlọ́run yìí, wọ́n fi kọ̀tọ̀ Ọlọ́run. Ìgbà tí Ọlọ́run bínú sí wọn, Ọlọ́run tún rán ẹ̀dá rẹ̀ nínú ẹ̀dá ọmọnìyàn kan jà wọn lógun. Wọ́n jà wọn lógun, wọ́n ṣe wọ́n níṣekúṣe, wọ́n pa wọ́n nípakúpa. Gbogbo nǹkan tí ń jẹ́ ààyè yìí, ààyè àpọ́nlé nínú ìlú wọn, wọ́n bàjẹ́. Al-Masjidul Aqsa, wọ́n bà bẹ̀ jẹ́. Gbogbo tí ó yẹ kí ó ṣẹlẹ̀ nínú bẹ̀, ó ṣẹlẹ̀ ń bẹ̀. Látara wípé wọ́n kọ̀tọ̀ Ọlọ́run, Ọlọ́run sì fìyà jẹ wọn. Àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ́n kó má bínú sí ẹnì kọ̀ọ̀kan wa. Almunasaba èyí tó ń bẹ láàrin eléyìí ta kàlánà àlá, o náà ní pé ta bá wo dáadáa, a rí wípé àwọn Banu Israel, Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé nínú Al-Qur'an akẹ́ wọn, wọ́n ṣàìmoore.
Gbogbo ìgbà tọ́mọnìyàn bá tí wọ́n ń ṣe àìmoore lórí ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún, ìyà ní máa tẹ̀lé. In tó jẹ́ ká mọ̀ eléyìí, òun náà al-Qur'an. Al-Qur'an yìí, áyàtàwà máa tún lè ní, Ọlọ́run bá wá ń sọ pàtàkì al-Qur'an fún wa, ká lè mọ̀ bí Ọlọ́run bá ṣe parí iṣẹ́ sínú al-Qur'an tó níwèé tó tó láti jẹ́ atọ́kùn wa, olùtọ́sọ́nà fún wa nínú àlámọ̀rí ayé wa táyé ò fi dáa. Ìwé tó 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 yẹ ká máa gbọ́, ká máa kà ní gbogbo ìgbà, tí ó jẹ́ sábàbí oríire fún wa tó bá di dọ́gbọ́jà kìyàmá, nítorí pé gbogbo oore pátá òun lọ́lọ́run bá ṣe àṣepé rẹ̀ sínú Al-Qur'an. Agbègbè yìí náà láti wọnú tafsir wa lẹ́ni. Ọlọ́run bá ń sọ fún anú Al-Qur'an: A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Inna hadha al-Qur'ana yahdi lillati hiya aqwam ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
Ọlọ́run ọba ó ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an. A bẹ̀rẹ̀ tútúmọ̀ Al-Qur'an pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba Allah, ó náà ni Ar-Rahman. Nínú àwọn orúkọ Ọlọ́run tó rẹwà jùlọ, ó náà ni Ar-Rahim. Gbogbo àwọn orúkọ Ọlọ́run ọba tá a fi bẹ̀rẹ̀ tútúmọ̀ Al-Qur'an yìí, ó ní í ṣe pẹ̀lú kẹ́, ó ní ṣe pẹ̀lú àánú Ọlọ́run. Kọ́lọ́run ọba kó má ṣe kẹ́ gbogbo wa.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Ọlọ́run ọba ní inna hadha al-Qur'an. Ọlọ́run ọba ní dájúdájú ìwé tí ń bẹ níwájú yín tẹ́ ń kà, tí í ṣe al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ó là á mọ́lẹ̀ nínú al-Qur'an pé ń tá ń kà yìí, orúkọ rẹ̀ ní al-Qur'an. Ló fi jẹ́ pé lásìkò táwa wà yìí, àwa máa ń ta, àbí ká sọ wípé àtàhádí, ìpèníjà, ìbéèrè kí wọ́n mẹ́sìn wá lọ́wọ́ àwọn míì tábálá wọn ń ṣẹ̀sìn táwọn sì níwèé lọ́wọ́. Ẹnìkan tọ́ka nínú ìwé ọwọ́ wọn ibi tọ́lọ́run ti sọ wípé ókọ tí wọ́n ń pèwé wọn yẹn lóókọ rẹ̀ ó máa jẹ́. Ká tọ́ka síbẹ̀, kò sí. Àmọ́ al-Qur'an, Ọlọ́run ọba pè ní Qur'an nínú al-Qur'an láàyè tó pọ̀, pàápàá jùlọ súra táǹkà yìí, Súratul Isra. Nínú al-Qur'an látòkè délẹ̀, súra tọ́lọ́run ti dákọ al-Qur'an repeatedly, ó pààrẹ ní nǹkan bí ọ̀nà 11, súra yìí ni. Kò tún sú súra míì nínú al-Qur'an tọ́lọ́run ọba ti sọ lásọ tún sọ tó tó bẹ́ẹ̀. Ọlọ́run ọba ní inna hadha al-Qur'an.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
Ọlọ́run ọba ní inna hadha al-Qur'an. Àfáwà al-Hafiz Ibn Kathir Kọ́lọ́wọ́n ọba kó bá wa kẹ́ wọn. Wọ́n ní Ọlọ́run nínú áyà yìí, yamdahu ta'ala kitabahu al-aziz alladhi anzalahu ala rasulihi Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba ó ń yìn, àbó ń sọ dáadáa, àbó ń ròyìn al-Qur'an èyí tí Ọlọ́run ọba sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ká bá lè mọrú ìwé tálkùránì jẹ́, ká lè mọ àpọ́nlé, gíga, títóbi tó ń bẹ fún al-Qur'an. Torí pé tẹ́yìn tẹ́ ń ké, àbẹ́yìn tá sọ̀kalẹ̀ fún, bẹ́ẹ̀ bá mọ rírì ẹ̀, Ọlọ́run tó ní ọ̀rọ̀, Ọlọ́run tó sọ kalẹ̀, ó mọ bó ṣe tó. Nínú àdánwò tó báyé, nínú àdánwò tó bá àlè umma, òun náà ni wípé ọ̀gọ̀ọ̀rọ̀, kìí ṣe gbogbo èèyàn, ṣùgbọ́n àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kan bẹ tí wọ́n ń ké Al-Qur'an, wọn ò náà ní ẹ̀, wọn ò mọ bíwé náà ṣe tóbi tó ju pé ká fi ṣàdúà lọ. Bá ti fẹ́ ṣàdúà, ẹlòmí ò mọ̀ tí ń jẹ́ Qur'an jùwé àdúà lọ. Ẹ wá ka Qur'an fún wa, ká pẹran fún yín. Al-Qur'an, Ọlọ́run ọba pọ́n lé jù bẹ́ẹ̀. Ìntàl Qur'an kó sínú, nínú àwọn ìtọ́sọ́nà, nínú àwọn ìmọ̀nà, nínú àwọn tá a lè fi ṣoríire láyé àtàlkìyàmà, ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tọ́lọ́run ọba fi ròyìn Al-Qur'an fúnra rẹ̀.
إن هذا القرآن.
Ọlọ́run ní ṣe rí Al-Qur'an tẹ́ ń ké yìí, Al-Qur'an tó ń bẹ níwájú yín, ọ̀rọ̀ Ọlọ́run ọba mà ní.
يهدي للتي هي أقوم.
Ìwé kan ni èyí tí máa ń yàhàdí, yàhàdí ayẹyẹdìrún. Ìwé kan ni tó ń pèpè, ìwé kan ni tó máa ń tọ́ni sọ́nà, ìwé kan ni tí máa júwe fún ni, ìwé kan ni tí máa ṣe atọ́kùn ẹni.
يهدي للتي هي أقوم.
Ìwé náà, ìwé kan ni tí máa tọ́ni sọ́nà, yàdìrún wa yurshid kala al-Qur'an, èyí tí máa pè èèyàn lọ síbi dáadáa. Ìwé kala al-Qur'an èyí tí máa ń jẹ́ atọ́kùn ẹni, lillati hiya aqwam, ìmá pè èèyàn lọ síbi ojú ọ̀nà kan èyí tó dára jùlọ. Aqwam, aswab. Ìwé kan ní al-Qur'an yìí, èyí tí máa júwe fún ni, tí máa tọ́ka fún ni, tí máa jẹ́ atọ́kùn ẹni, lillati hiya aqwam. Lillati, ìmá júwe fún ni, lillati ay ila tariqati allati hiya aqwam. Ìwé kan ni èyí tí ó máa júwe, tí ó máa tọ́ni sọ́nà lọ sí ojú ọ̀nà allati hiya aqwam, ojú ọ̀nà èyí tó ṣe wípé kò lẹ́gbẹ́, kò tún sí ìlànà míì tó lè dọ́gba lẹ́gbẹ̀ẹ́ ìlànà tálkùránì bá gbé kalẹ̀, kò tún sí ètò kan tó lè gúnrégé tó ètò tí Islam tó bá gbé kalẹ̀ tọ́lọ́wọ́n ọba bá sọ nínú Al-Qur'an. Ọlọ́wọ́n ọba tó ní Al-Qur'an gangan fúnra rẹ̀, òun ló júwe Al-Qur'an bẹ́ẹ̀.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين.
Inna hadha al-Qur'an, dájúdájú Al-Qur'an tọ́lọ́wọ́n ọba sọ kalẹ̀ fún wa yìí, Ọlọ́wọ́n ọba fúnra ara rẹ̀ ti kálá ara rẹ̀ nítún júwe Al-Qur'an fún wa ká lè mọ̀ pàtàkì tó gbé fún wa. Tọ́pọ̀lọpọ̀ wa náà ní òkè Qur'an, ọmọ sáìdá, ọmọ rí òkè ẹ̀mọ́ sáìdá. Ọlọ́run bá wá ń sọ fún wa, Ọlọ́run ní inna hadha al-Qur'an.
إن هذا القرآن.
Ọlọ́run ní Al-Qur'an tẹ̀rí tẹ́ ń ké yìí,
يهدي للتي هي أقوم.
ìwé kan ni tí máa tọ́ni sọ́nà Lọ sí ojú ọ̀nà èyí tó dára jùlọ. Aqwam, ojú ọ̀nà tó tọ́ jùlọ. Tẹ́ bá ti fi jùlọ sí nǹkan, ìtumọ̀ rẹ̀ ni pé ẹ fi sàkẹgbẹ́ ìmí, ó wá jùlọ. Comparison nìyẹn. Aqwam. Àfáàwà Ibn Atiyya wọ́n ní yahdi fi hadhihi al-aya bí ma'ana yurshid wa yatawajjahu fiha an takuna bí ma'ana yad'u. Wọ́n ní yahdi tọ́lọ́wọ́n bá sọ láàyè, wọ́n ló ń túmọ̀ rẹ̀ sí, ó ń túmọ̀ sí Qur'an, ó máa ń tọ́ni sọ́nà, ó máa ń dojú ẹ ní kọ, ó sì máa ń pèèyàn lílẹ̀ tí yuridu biha alhalata wat-tariqa. Ọlọ́run jẹ́ kó yé wa wípé Al-Qur'an tá ń sọ yìí yóò máa júwe fún yín, yóò máa tọ́ yín sọ́nà lílẹ̀ tí alẹ́tí níbí ọ̀rọ̀ kan ń bẹ tó ti wà mahdhuf, torípa Al-Qur'an mudhakkar ni, akọni. Ibi tí Qur'an ó máa tọ́ wá sí yẹn, Ọlọ́run wá lọ mú mọ́ òsúlù wá, ó ní yáàdí lílẹ̀tì, ayé yáàdí lìtọ̀ríkọ́tì alẹ́tì. Tọ̀ríkọ́tì yẹn àbí alhálà yẹn ó wà mahdhufa. Ọlọ́run wá lọ mú sífà rẹ̀ wá, almawsuf ó wà mahdhuf, wọ́n parẹ́. Ọlọ́run wá lọ mú sífà wá. Àfáà sọ wípé wa qalat firqa lillati hiya aqwam hiya la ilaha illallah wal awwal a'am wa kalimatu al-ikhlas wa ghayriha min al-aqwal wal af'al dakhilatun fil hal allati hiya aqwam min kulli hal taj'alu bi izaiha. Wọ́n ní allati tó ń bẹ̀ẹ̀bẹ̀ ìtumọ̀ àkọ́kọ́ o náà ni pé yáàdí lílẹ̀tí, ayé yáàdí lílẹ̀tí. Wọ́n ní allati yẹn ó ń ṣiṣẹ́ pẹ̀lú kẹlma, kẹlmatu tawhid. Al-Qur'an yáàdí li kẹlmati tawhid allati hiya aqwam. Al-Qur'an tẹ́rí yẹn, òun náà ló ń júwe fún ní ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, ìmọ̀pà nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, èyí tó ṣe wípé yíya aqwam, kíyẹn pé nínú ìgbésí ayé yẹn, kíyẹn má mú kankan papọ̀ mọ́ Ọlọ́run, ìyẹn ló dọ́gba jùlọ nínú ìsẹ̀mí. Àlàyé míì, wọ́n ní yahdi lillati hiya aqwam, yahdi lilhalati, yahdi litariqati allati hiya aqwam. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì yìí ló wà ámù, ìyẹn kẹnu. Ó náà nípa Al-Qur'ani tẹ́ rí yẹn, ó máa ń tọ́ ni sọ́nà lọ sí gbogbo ìlànà allati hiya aqwam, àwọn ìlànà eléyìí tó ṣe pé òun ló dára jùlọ, àwọn ìlànà eléyìí tó ṣe wípé òun ló tọ́ jùlọ. Ìlànà mi ń bẹ, ìròrí mi ń bẹ, àgbékalẹ̀ mi ń bẹ, àwọn ẹ̀sìn mi ń bẹ, ṣùgbọ́n gbogbo ìlànà tí Islam bá gbé kalẹ̀, gbogbo ìròrí tí Islam bá gbé kalẹ̀, yíya àkùwámù, ìyẹn ló tọ́ jùlọ, ìyẹn ló dọ́gba jùlọ. Kódà kó máa tako làákàyè yín, làákàyè yín ni nǹkan ń ṣe. Ètò tọ́lọ́run bá gbé kalẹ̀ ogun régé, ìlànà tọ́lọ́run ọba kò lálẹ́bù, ìlànà tọ́lọ́run kò láàyè bó ti wulẹ̀ kó máa. Inna hadha al-Qur'an.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
Àfààní lillati hiya aqwam, wọ́n ní tá bá wo ọ̀rọ̀ ní A ti bẹ̀ gbàgbọ́ yé kọ́lọ́wọ́n ọba kó sọ̀rọ̀ mọ́ níwọ̀n, kó sì kó ìtumọ̀ tó pọ̀ sínú. Wọ́n ní wal ikhtisar ala aqwam walam yadhkur min kadha. Ẹ̀rì pé ta bá mú af'al wá, èyàn ó sọ lápèjúwe tí èyàn bá sọ pé huwa afdalu min kìníkan ni ó tẹ̀lé. Nínú èdè ìbónsì, tó bá ní kìníkan is better than, ó tẹ̀lé. Abẹ́ẹ̀kọ́, is better than, in tí ó better than yẹ yóò tẹ̀lé. Bẹ́ẹ̀ náà nínú èdè Lárúbáwá, tí wọ́n bá ní af'al, afdalu, aqwamu min kìníkan. Ìgbọ́lọ́wọ́ bá wá ń sọ, Ọlọ́ni inna hadhal Qur'ana yahdi lillati hiya aqwam. Ó dádúró, kò sọ pé aqwamu min. Pòròpálá ẹ̀yẹn yíye wa. Àwọn àfọwá ní wa hadha min ijazil Qur'an, èyí nínú ká sọ̀rọ̀ mọ́ níwọ̀n kó sì kó ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ sínú tí bẹnu al-Qur'an. Ọ̀kan nìyẹn. Wal ma'na mafhum. Èé ṣe tọ́lọ̀wọ̀n bó fi wá sọ wípé yahdi lillati hiya aqwam min kadha wa kadha wa kadha? Èé ṣe tọ́lọ̀wọ̀n bó fi ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀? Torí pọ́lọ̀wọ̀n bá ti rí pé wal ma'na mafhum, ìtumọ̀ yẹn náà yóò ti yé gbogbo wa. Gbogbo ọ̀rọ̀ títúmọ̀ rẹ̀ bá ti yé wa nínú ìmọ̀ ọ̀rọ̀ sọ ní ká mọ́ tún sọ mọ́, torí pé tikrar, tautology, a máa bọ̀rọ̀ jẹ́ nígbà míì. Lápèjúwe, ẹnìkan dá ọ dúró, ó ní kí ló kọ rẹ̀? Jẹ́mọ́ kílẹ̀ yóò sọ? Náà tábà ní kí ló kọ rẹ̀? Ẹ́ ó sọ pé Furqan. Ṣùgbọ́n ẹnìkan bèèrè pé kí ló kọ rẹ̀, wá ní èmi tẹ́ rí, orúkọ mi gangan tí bàbá sọ mí òun ni Furqan. Kò sẹ́ni tí ń béèrè gbogbo yà lọ́wọ́. Masmuk Furqan. Ṣùgbọ́n tá bá ní ká wo ọ̀rọ̀ yẹn gangan, tá bá ní masmuk, kí lorúkọ rẹ̀, ìdáhùn ní ismi Furqan. Ṣùgbọ́n ismi yẹn kò ní ìdíkò sẹ́mọ́ sọ yẹn mọ́, àti mọ̀ yẹn, ó kàn sọ pé Furqan, khalas. Ìyẹn ni wọ́n ń pè nínú èdè ìdá kánà almaana ma'luman yajibu hadfuhu, yajibu hadfuhu fil kalam. Ìtumọ̀ ọ̀rọ̀ kan tá a bá ti mọ̀, ẹni tá ń bá sọ̀rọ̀ tó bá ti yé, kò ní ìdí ká tún sọ ọ́ mọ́. Ìpìlẹ̀ yìí, príncipù yẹn, ó ń bẹ nínú èdè Yorùbá. Yorùbá ní kinní kan, ọ̀rọ̀ àìsọtẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà. Ìtumọ̀ ẹ̀ ní pé ó ti mọ ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ó wá sọ lẹ́nà yóò gẹ̀ẹ́tì. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó mọ̀ tẹ́lẹ̀, bọ́ bá pa lẹ́nà kò ní yé. Ìyẹn príncipù ni nínú ọ̀rọ̀ sísọ nínú èdè. Ìntẹ́ èèyàn bá ti mọ̀ tẹ́lẹ̀ tí gbogbo wa ti mọ̀, àtúníṣẹ̀ṣẹ̀ sọ yẹn mọ́. Ọlọ́run bá wá ń sọ fún wa láàyè yìí, Ọlọ́run bá lo àgbékalẹ̀ yẹn ló fi jẹ́ pálí Qur'an. Nínú àwọn nǹkan tó pé sínú Qur'an, ọ̀kan tó lágbó tá a yà sí yẹn nípa èdè, àgbékalẹ̀ ọ̀rọ̀ lílẹ̀ tí ìyà aqwam.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Àfáàní wal ma'na mafhum. Tí a bá wò á rí pé ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ti yé gbogbo wa. Ọlọ́run bá ní inna hadhal Qur'an.
إن هذا القرآن.
Ọlọ́run bá ní ṣe rí al-Qur'an yìí, ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí, yahdi lillati hiya aqwam.
يهدي للتي هي أقوم.
Ìwé náà ó ń tọ́ni sọ́nà, ó sì ń jẹ́ atọ́kùn ọmọnìyàn lọ sí ojú ọ̀nà èyí tó ṣe kí ni, èyí tó gún jù lọ. A fi jù lọ kún nítorí pé ó gún régé ju ìmí. Àkànní sọ pé lílà ti ìyà aqwam, lọ sójú ọ̀nà èyí tó gún régé. Tó bá gún régé, ó lè má gún régé jù mí lọ.
A wá sọ pé ojú ọ̀nà èyí tó gún régé jù lọ, adàdúró ń bẹ̀. Bá a ṣe wá sọ pé ojú ọ̀nà èyí tó gún régé jù lọ ju èwo lọ, Ọlọ́run ò sọ. Ọlọ́run ti mọ̀ pé gbogbo wa náà ti mọ̀ pé gbogbo ojú ọ̀nà, gbogbo ìlànà, gbogbo system, gbogbo ìròrí, gbogbo àṣà, gbogbo ìlàkalẹ̀ tá ń lò yẹn, tó bá ti yàtọ̀ sí èyí tí Al-Qur'an sọ, kò lè gún régé bí ti Qur'an.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Ìjázul Qur'an, nǹkan méjì ni harfu wá lérí ẹ̀. Àkọ́kọ́, lílàtí. Kí ni làtí yẹn bá rìn? Kí ni làtí yẹn, kí ló ń bá rìn? Ọlọ́run ò sọ. Inna hadha al-Qur'an yahdi lillati
التي هي أقوم.
Yahdi lit-tariqati allati hiya aqwam. Tọ̀ríkọ̀ yẹn àbí hálà yẹn ó wà mahdhufa. Àlàtí yẹn tó jẹ́ mu'annath yẹn ló wá jẹ́ ká mọ̀ pé gbogbo tí ó bá sáwà ń bẹ, mu'annath ni ó jẹ́. Hiya dọ̀míru yẹn, nínú ẹni tí ṣẹ̀ṣẹ̀ ń kọ́ bàlágà, wọ́n máa sọ pé al-idmaru qabla dhikr ó bọ̀rọ̀ jẹ́. Kí wọ́n máa sọ wípé ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, ó náà lẹni tó ṣe pé ẹni tí ó ṣe pé tá ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, ó náà lẹni yẹn, ẹni yẹn, ẹni yẹn wo. Ibẹ̀ ẹ̀kọ́ dákọ̀ ẹni uná tẹ́ bá ń bọ̀rọ̀ lọ, ẹni dákọ̀ ẹ̀ má. Pronoun yóò pàtúmọ̀ ọ̀rọ̀ jẹ́ ni tẹ́ bá kọ́kọ́ mention noun níwájú. Mi rò pa gbọ́pọ̀ yóò rẹ̀. So ẹ kọ́kọ́ mention noun náà, tẹ́ bá wá ń sọ̀rọ̀ yẹn lọ, ẹ wá máa lo pronoun. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ mú noun wá, ẹ wá ń lo pronoun, ẹ ló ń lo pronoun, ọ̀rọ̀ yẹn ò ní yé. Ọ̀rọ̀ ẹ̀dà gẹ́gẹ́ bí ẹni tí ń pe Ọlọ́run ní tí wọ́n á sọ pé ọ̀hù húwà ọ̀lá ìlàhú ìlàhú húwà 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 níta ni? Ṣé bọ́ dárúkọ Aláwù náà ká tó mọ̀ pé húwà yẹn ó ń rìfà sí Ọlọ́run? Ó lè jẹ́ pé Ṣàngó ló ń rìfà sí. Àmọ́ nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba níbí, híyà yẹn, Ọlọ́run mẹ́ńṣán híyà, ṣùgbọ́n ti ágbífò tí híyà tó ń tọ́ka sí. Eléyìí nínú al-ijaz nínú al-Qur'an ni gbogbo ọgbà tí al-ma'ana, idha kana al-ma'ana mafhuman yajibu hadfuhu. Tí n ta ń sọ tó bá ti jẹ́ ń tó kulẹ̀ tí yáwọn èèyàn tẹ́lẹ̀, àyè tún mọ́ pààrọ̀ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì, ìyẹn ó padà bí at-takrar al-madhmum. At-takrar al-madhmum oní wọ́n pè tautology, ìmọ̀ bọ̀rọ̀ jẹ́. Nínú àyà yìí, Ọlọ́run bá ń jẹ́ kó yé wa wípé Al-Qur'an tẹ́ rí yẹn, ìwé kan ni yahdi lillati hiya aqwam.
هي أقوم.
Ìwé kan ni tí máa tọ́ni sọ́nà lọ sí àwọn ojú ọ̀nà, àwọn ìlànà, àwọn ìṣesí èyí tó gún régé jù lọ ju gbogbo.